Market structure la ṣe.
Ok. Kí ni ẹ understand nípa market structure?
Bẹ́ẹ̀ la bá dé. A ní pé òun ni ó ń ṣe àpèjúwe ibi tí ọjà ń lọ tí láti tẹjúmọ́, tí a máa fi ṣírò mọ́ àwọn other things tá a fẹ́, other technical things tá a fẹ́ lò. Ẹ dẹ̀ sọ fún wa pé ọ̀nà mẹ́rin ló lè gbà jáde. So bullish market structure, bearish market structure, range. Kí ni látọ̀ yẹn náà? Ó tún ní kan ṣáà, ó jọ bí range yẹn, yeah, what's it again?
Choppy market structure.
Choppy market structure, exactly. So ẹ wá sọ fún wa wípé àwọn bó ṣe ń lọ sókè tó ń lọ sílẹ̀ yẹn, ó tún ní orúkọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn orúkọ yẹn ni mo ti sí lórí mi báyìí. Ok, èyí tó bá lọ sókè lákọ̀ọ́kọ́, impulse àti counter trend. Mo ṣèrántí méjì yẹn.
Yes. That is good. That is good. Ká sáré ṣe revision pàápàá tó di pa máa mú sí bearish. Now, ẹ ká sáré wipe everything tó wà níbí out, ká bẹ̀rẹ̀. Now, ní kíláàsì yẹn, mo ya àwọn àwòrán kan fún wa. Mo sọ fún wa pé market structure ló ń tọ́ka sí ibi tí ọjà ń lọ. Ṣé ó ń lọ sí òkè ni? Ṣé ó ń lọ sí ìsàlẹ̀ ni? Ṣé ìfigagbága wáyé ni? Tàbí ibi tí ó ń lọ kò mọ ibi tí ó, tàbí kò mọ ibi tí ó ń lọ. Now, tí ó bá mọ ibi tí ó ń lọ tó rìn sí apá òkè, bullish market structure nìyẹn. Tí ó bá rìn belé, bullish market structure ni a máa pè léyìí. Ìyẹn tó bá ń lọ belé, bullish market structure nìyẹn. Tó bá tó wá ń bọ̀ ní ìsàlẹ̀ tó ń lọ belé yìí, a pè ní bearish market structure. Bearish market structure ó ní. Now, bearish market structure ó ní. Now, tó bá wá ń lọ ní ìfigagbága, ìyẹn túmọ̀ sí pé tí ó bá rìn bí eléyìí tó ń lọ bí eléyìí, ìyẹn ni sideways market structure. Sideways market structure ni a máa pè eléyìí. Sókè yìí, mo sọ fún wa pé òun ni a máa trade. Mo ní tó bá ti lè rìn ní àti abẹ́ ń bí tó lọ sí òkè ń bí, impulsive nìyẹn. Tó bá ti lè rìn ní àti abẹ́ ń bí tó lọ sí òkè, impulsive nìyẹn. Tó bá ti lè rìn ní àti bí tó lọ sí òkè, impulsive nìyẹn. Tàbí directional move. Tàbí directional move. Now, tẹ́ bá wo ti bearish náà, tí ó bá ti lè rìn ní àti bí wá sí bí, impulsive nìyẹn. Tí ó bá rìn ní àti bí wá sí bí, impulsive nìyẹn. Tí ó bá rìn ní àti bí wá sí bí, impulsive nìyẹn. Yes. Now, mo wá sọ fún wa pé impulsive yìí nínú bullish market structure, a lo àwọ̀ ewé fún, ìyẹn green. A lo àwọ̀ ewé fún. Tá bá fẹ́ tọ́ka sí impulsive, àwọ̀ ewé la máa lò torí ọjà tó bá ń lọ sí òkè, a sọ pé bullish ni. Colour tí a dẹ̀ lò fún bullish wa nígbà tá à ń ṣe tutorial yìí ní àtìbẹ̀rẹ̀, àwọ̀ ewé ni a lò, ìyẹn green. Ṣẹ́rí, impulsive tàbí directional move tàbí in trend. Ṣẹ́rí. Now, tá bá tó wá ń sọ nípa ọjà tó jẹ́ wípé ó ń lọ sí ìsàlẹ̀, kí la máa pè? A máa pè ní, ok, ẹ ká ṣe lè ná. Now, tá bá sọ nípa ọjà tó jẹ́ pé owó ẹ̀ ń lọ sí ìsàlẹ̀ nínú bearish market structure, eléyìí tó ń lọ sí ìsàlẹ̀ yẹn, òun ni a máa pè ní impulsive move. A máa change eléyìí sí pupa. Pupa la máa lò fún eléyìí, pupa. Eléyìí pupa. Eléyìí pupa. Tá bá wo ti bí náà, pupa náà ni torí ó lọ sí ìsàlẹ̀ náà. Ṣẹ́rí, pupa náà la máa pè. Ó wá sí ìsàlẹ̀ níbí, pupa ni. Now, bíbí yìí ni ọjà ti yí padà. Bíbí ni ọjà ti yí padà. Now, tẹ́ bá wo apá ọ̀tún wa ń bí, pupa ní, torí títà ló wáyé ń bẹ̀ yẹn, pupa ní. Ìyẹn pupa yẹn ni bearish, pupa ní. Ṣẹ́rí. Tá bá wo Ìrìn tó wà níbí, àwọ̀ ewé ni a máa lò fún ní àti bí síbí, torí òkè ni ó lọ, so àwọ̀ ewé ni a máa lò fún. Ṣé rí? Tá bá tó wá wo ti àwọn tí ó ń tà ní apá bí eléyìí tó lọ sí òkè yìí, àwọ̀ ewé la máa lò fún, torí àwọn tó ń rà ni wọ́n ń gbé ọjà lọ sí òkè. Ṣé rí? Àwọn tí wọ́n rà, àwọn ni wọ́n ń gbé ọjà lọ sí òkè. Náà tá bá wo àwòrán yìí dáadáa, a máa rí pé nígbàkígbà tí ọjà bá ti jẹ́ bullish, àwọn tí wọ́n máa ń gbé ọjà lọ sí òkè, ìrìn wọn máa ń gùn dáadáa ju àwọn tí wọ́n ń tà. Ara àwọn nǹkan tí a máa rí nínú bullish market structure ní ìrìn tó wà ní ọwọ́ àwọn tí wọ́n ń rà á máa gùn ju àwọn tí wọ́n ń tà nínú bullish market structure. Tá bá tí wá wo bearish market structure, a máa rí pé àwọn tí wọ́n ń tà, ìrìn wọn ó máa gùn ju àwọn tí wọ́n ń rà lọ. Ẹ máa rí pé ní apá ọ̀tún wa níbí, àwọn tí wọ́n rà, ìrìn wọn kéré. Tí ìrìn wọn bá ti kéré, tí ìrìn àwọn tí wọ́n ń tà tí ó bá ti pọ̀ ju àwọn tí wọ́n ń rà, ìyẹn sọ fún wa pé agbára ti yí kúrò ní ọwọ́ àwọn tí wọ́n ń tà, àmì agbára ti yí kúrò ní ọwọ́ àwọn tí wọ́n ń rà, ó ti bọ́ sí ọwọ́ àwọn tí wọ́n ń tà. Now, tí ó bá ti di wípé agbára ti yí kúrò ní ọwọ́ àwọn kan sí àwọn kan, àwọn tí agbára bá wà ní ọwọ́ wọn, àwọn ló máa máa darí ọjà. Now, tẹ́ bá wò ó, tá bá fi ìlà dá ní àárín bí eléyìí, a máa rí pé ní apá òsì wa níbí, ọjà yìí ó ń ṣe kí ni, ó gbéra ní àti ìsàlẹ̀. Tá bá wo bí ó ṣe gbéra ní àti ìsàlẹ̀ níbí ni ó ti gbéra tó ti ń lọ sí òkè. Ṣé rí bó ṣe ń lọ? Ṣé rí ibi tí arrow wa, ẹ rí ibi tí arrow wa tí ó tó kọjú sí? Ṣé rí? Sọ fún wa pé kíní rí gẹ́gẹ́ bí àkàsọ̀ ladder tí a fi ti igi, a lè fi ìlà tí a fà sáàrin gẹ́gẹ́ bí igi. Òun la ṣe kíni ta fi ń gun igi yìí lọ. Bí a ṣe ń gun lọ sí òkè, owó ọjà yẹn á máa ṣe kíni, a máa gbé owó lórí, a máa wọ́n sí. Òun ni àwọn price scale tí ó wà ní apá ọ̀tún wa níbí. Tẹ́ bá ṣe ń wò, ẹ máa rí pé àwọn figure yẹn wọ́n ṣe kíni, wọ́n ní ìdàgbàsókè. Now, tá bá tí wá bọ̀ ní àti òkè, tá bá gun igi òpó iná pẹ̀lú ladder, tí a bá fẹ́ sọ̀, ṣé a máa fò ní àtorí ẹ̀ sísàlẹ̀ ni? Rárá. Ẹni tó bá dánrú ẹ̀ wò, ó ṣe é ṣe kó kán lẹ́sẹ̀. Now, tá bá gun ilé alájà méjì, mẹ́ta, mẹ́rin, kí la máa fi gùn? It's either ká lo elevator tàbí ká lo staircase. Now, tá bá wá ń bọ̀ ní àti òkè, ṣé àwa sọ pé a fẹ́ fò ní àtojú window ká bọ́ sí ìsàlẹ̀? Rárá. Àtúnṣe kí ni? Staircase tàbí elevator, àtún fi descend, àtún fi wá sí ìsàlẹ̀. Now, tẹ́ bá wo eléyìí tó wà níbí náà báyìí, ó rí bí staircase, ladder tó jẹ́ pé a tún ṣe kí ni, a tún fi ń bọ̀ ní àti apá òkè wá sí ìsàlẹ̀. Now, ẹ máa rí ìlà tí mo tún fà, níbo ló kọjú sí? Ó kọjú sí ìsàlẹ̀. Ṣé rí? So eléyìí ń tọ́ka sí fún wa market structure. Market structure ni eléyìí ń tọ́ka sí. Ó ń sọ fún wa ọ̀nà tí ọjà ń gbà láti rìnrìn àjò ẹ̀ lọ síbi tí ó ń lọ. Tá bá wo eléyìí tí ó wà nísàlẹ̀, a máa rí pé ó yàtọ̀. Now, lóde pé a wo ẹlẹ́kẹta tó wà níbí, ẹ máa rí pé lè à ń pè ní bullish market structure. Bullish market structure ni mo pè fún wa. Mo sọ fún wa pé a ní àwọn oríṣiríṣi orúkọ oríṣiríṣi tí a lè pè. Mo ní àwọn kan máa ń pè ní uptrend market structure, àwọn kan ní rising market structure, àwọn kan ní upswing market structure. Now, a tún bọ́ sí apá òsì wa níbí. Mo tún ní pé ní apá bíi eléyìí ni a máa pè ní bearish market structure. Bearish market structure. Ṣé rí, àwọn tí wọ́n ń tà, àwọn ló wọ́pọ̀ jù níbí. Àwọn tí wọ́n ń rà, àwọn ni ó wọ́pọ̀ ní apá òsì níbí. Mo tún wá sọ fún wa wípé nírú ọjà bí eléyìí, a lè fàlà sí àwọn ẹ̀ka ara ẹ̀, ká tọ́ka sí àwọn ẹ̀ka ara ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sí òkè. Mo sọ fún wa pé tí ọjà bá rìn ní àti bí tó lọ sí òkè níbí, a lè tọ́ka sí ẹ̀yà ara tí ó ní. Mo wá sọ fún wa wípé ní àti ìsàlẹ̀ níbí tó ti jáde yìí, òun ni a máa ń pè ní low, ìyẹn ìsàlẹ̀, low. Mo sọ fún wa pé òkè yìí ni à ń pè ní high, òun ni à ń pè ní high. Mo tún wá sọ fún wa pé abẹ́ tí ó tún wà níbí low ni, ṣùgbọ́n a ní sọ wípé low.
A máa sọ wípé kí ni? Higher low, torí pé ó ti ga ju ti àtẹ̀yìnwá lọ. A wá fi higher sí ẹ̀yìn ẹ̀, a fi àlàfo kékeré síwájú ẹ̀. Eléyìí ń tọ́ka sí wípé abẹ́ tí ó wà níbí, ó ti ga ju abẹ́ tí ó wà nísàlẹ̀ lọ. Tá bá tún tẹ̀síwájú náà, ṣẹ rí eléyìí tó wà ní òkè yìí, a ní sọ wípé high, torí pé òkè tí ó wà níbí, ó ti ga ju òkè ti bí. Kí la máa ṣe? Àwa fi ṣe higher high. Ṣẹ rí? Higher high. Ṣẹ rí? Higher high. Báyìí báyìí ni ọjà ṣe máa tẹ̀síwájú, tá máa lọ sí ibi tí ó ń lọ. Abẹ́ à máa jẹ́ higher low, abẹ́ à máa jẹ́ higher low, òkè à máa jẹ́ higher high. Tí ó bá ṣe ń fún wa ní higher high, ó ń tọ́ka sí pé ọjà yìí ń lọ sí òkè. Ṣẹ rí? Mo sọ fún wa pé ní àti low yìí, tá bá lọ sí high yìí, impulsive move ni, tàbí directional flow, tàbí intrend. Tí ó bá wá sí ìsàlẹ̀, ní àti high wá sí higher low, corrective move ni, pull back, retracement tàbí counter trend. Tó bá ṣe ń tẹ̀síwájú, impulsive ni, uptrend, upswing, intrend, impulsive move, directional move. Ṣẹ rí? Directional flow. Now, tẹ́ bá wo bí ó wá sí ìsàlẹ̀, ó fún wa ní higher low. Kí ọjà ṣe kí ni? Kí ó tẹ̀síwájú níbi tí ó ń lọ, kó lọ fún wa ní higher high. Ló bá ṣe kí ni? Ló bá kùnà tí ò fún wa ní higher high wa. Ṣẹ rí? Ó kùnà, kò fún wa ní higher high wa. Gbà tá a rí pé kò fún wa ní higher high wa, ẹ̀yin máa wo òkè tó ga jù níbí. Tá bá ní ká wò, òkè tí ó wà níbí, òun ni ó ga jù. Òkè tí ó wà níbí, òun ni ó ṣe kí ni? Òun ni ó ga jù. Ṣẹ rí? Now, expectation wa, ìgbàgbọ́ wa ni pé kí ọjà kó ṣe kí ni? Kó tẹ̀síwájú, kó lọ fọ́ òkè yìí. Tẹ́yìn náà tẹ́ bá wò, ẹ máa rí pé a fẹ́ kí higher low yìí kó ṣe kí ni? Kó tún lọ fún wa ní higher high míì, ṣùgbọ́n kò ṣẹlẹ̀. Kí ló ṣe? Ó yí sí ìsàlẹ̀. A wá fọ́ higher low tí a ní níbí. A wá fọ́ higher low tí a ní níbí. Ní báyìí, àtúwà máa ṣe kí ni? Àtúwà máa fún ní orúkọ gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sí ìsàlẹ̀. Tá bá ní ká wo ní àti apá òkè níbí, a máa pe òkè tó wà níbí ní higher high ni. Now, tá bá fẹ́ wò ó nípasẹ̀ ti bearish tó ń lọ níbí, a sọ wípé òkè tó wà níbí, òun ló ga jù. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tá bá fẹ́ wò ó ní apá àwọn tí wọ́n ń rà, a sọ wípé higher high. Ṣùgbọ́n tá bá fẹ́ wò ó ní apá àwọn tí wọ́n ń tà, a sọ wípé high ni. Now, eléyìí máa jẹ́ kí ni? Ó máa jẹ́ high. High ni ó máa jẹ́, torí òun ni ó ga jù níbí. Tá bá tún ṣe wá ń tẹ̀síwájú, ẹ máa rí pé eléyìí tó wà níbí kò ga tó high tó wà níbí. Kí la máa pè é? Àwa ní òkè tó wà níbí yìí o, ó ga o, ṣùgbọ́n kò ga tó eléyìí tó wà ní òkè ẹ̀. Á wá jẹ́ lower high. Á wá jẹ́ kí ni? Á wá jẹ́ lower high. Ṣẹ rí? Á wá jẹ́ kí ni? Á wá jẹ́ lower high. Á jẹ́ lower high. Òkè tí ó wà níbí, ó ga, ṣùgbọ́n kò ga tó eléyìí tó wà ní òkè ẹ̀. Tá bá tún ṣe wá rìn sí ìsàlẹ̀, a tún wá sọ wípé òkè a ní low níbí. Ṣẹ rí low tí ó wà níbí, ó jìn ju ti eléyìí tí ó wà níbí. Now, ṣẹ rí, option méjì ni ó wà fún wa. A lè sọ wípé kí bí jẹ́ low wa, ká wá fi bí ṣe lower low, tàbí ká filẹ̀ gẹ́gẹ́ bí eléyìí pé higher low ní, ká wá fi bí ṣe pé low, tàbí ká sọ wípé lower low. Now, ṣẹ rí, ní abẹ́ bí a lè fi ṣe lower low, torí tá bá wo bí low tí ó wà jù ní a máa mú low ní, tá bá wò ní apá àwọn tí wọ́n ń tà. Ṣùgbọ́n tá bá wò ní apá àwọn tí wọ́n ń rà, higher low ni. Ṣùgbọ́n ní apá àwọn tí wọ́n ń tà, low ni a máa pè bí. Àwa pè bí ní pé ìsàlẹ̀ tó wà níbí, ó ṣe kí ni? Ó jìn ju ìsàlẹ̀ tó wà ní apá òkè níbí. Ìyẹn túmọ̀ sí pé abẹ́ tí ó wà níbí, ó tún wá jìn ju abẹ́ tí a kọ́kọ́ rí ní apá òkè níbí. Abẹ́ ní, ṣùgbọ́n eléyìí ṣe kí ni? Ó tún jìn ju abẹ́ bí. A lè tọ́ka sí pé odò tí ó jìn ju odò lọ. Àwa tó yẹ pé à ń Máa ń lọ sí etí omi, tá máa ń lọ sí omi, tá máa ń lọ sí ibi stream, river, kódà gan tá máa ń lọ sí òkun, beach, tá máa ń lọ fún weekend in beach, ẹ máa rí pé tá bá dé beach, ó níbi tí a lè swim, tá lè rìn dé, tó jẹ́ pé àwọn life guide wọ́n máa sọ fún wa pé ibi tá à ń lọ yóò ti ń bọ́ sí ibi ewu, tàbí wọ́n máa fi àwọn bíi board kan síbẹ̀ tó máa rì síbi omi pé dangerous zone, kíní kan feet deep. Ìwọ̀n túmọ̀ sí pé bíbẹ̀ yẹn ṣe kí ni, ó tún jìn ju etí òkun yẹn tàbí etí odò yẹn. Now, àwa tí a bá lè wẹ̀ dáadáa, irú ibẹ̀ yẹn a ní máa débẹ̀. Fún àpẹẹrẹ, irú swimming pool tí ó wà nílé mi, ó ní àwọn ibìkan tó jẹ́ pé ọmọ kékeré ló lè wẹ̀ ńbẹ̀. Ó tún ní àwọn ibìkan tó jẹ́ pé àgbàlagbà lè wẹ̀ ńbẹ̀. Ó tún wá ní àwọn ibìkan tó jẹ́ pé àgbàlagbà tí ò bá mọ̀ wẹ̀ dáadáa kò lè lọ sí level yẹn. Bẹ́ẹ̀ ni, bí tó jẹ́ ọmọ kékeré yẹn, bí 3, 4 feet ni, ṣùgbọ́n ibì kan tó jẹ́ pé àwọn àgbàlagbà, bí 6 feet. Àwọn tó jẹ́ pé wọ́n tún lè wẹ̀ dáadáa, 8, 9, 10 feet. Bẹ́ẹ̀ ni. So bí ó ṣe wà nìyẹn. So odò tí ó jìn ju odò lọ. Now, tá bá tún ṣe ń tẹ̀síwájú, a máa ní kí ni? Lower high. Ṣe rí? A tún wá níbi míì tí ìsàlẹ̀ tó tún wá jẹ́ kí ni? Lower low. Ṣe rí? A tún wá níbi míì tó jẹ́ kí ni? Tó jẹ́ lower high. Abẹ́ ń bí máa jẹ́ kí ni? Kí ni abẹ́ tó wà ń bí máa jẹ́? Mo fẹ́ dáhùn sí ìbéèrè yìí. Abẹ́ tí ó wà ń bí, kí ni ó máa wá jẹ́?
Lower low.
Lower low.
Ẹ ṣe, lower low. Ṣe rí? Lower low. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, bí bullish market structure àti bearish market structure bí ó ṣe rí ní, bí ó ṣe rí ní. Tí ọjà yìí tó bá tún fẹ́ tẹ̀síwájú náà, kí ló tún máa ṣe? Á tún gbéra ní àti bíbí eléyìí. Ẹ kí n fi hàn yín. Tó bá tún fẹ́ tẹ̀síwájú, kí ló máa ṣe? Á tún gbéra ní àti bí, á tún fún wa nìkan tó rí belé, á tún wá belé, á tún máa tẹ̀síwájú. Ó tún da kí nìyẹn? Bullish market structure. Tẹ́ bá tún wò, ẹ máa tún rí pé low tí ó wà ń bí kò jìn tó low tí ó wà ń bí. Ṣe rí? Kí ló máa jẹ́? Kí ni bí máa wá jẹ́? Mo fẹ́ dáhùn sí ìbéèrè yẹn. Tí ọjà ìbá ń yí ní àti bearish lọ sí bullish, kí ni abẹ́ tí ó wà ń bí tí mo fi cursor mi sí i, kí ló máa jẹ́? Bíbí, kí ló máa jẹ́ gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún wa?
Higher low.
Ẹ ṣe, á wá jẹ́ higher low. Eléyìí ń tọ́ka sí wípé àwọn tí wọ́n rà, wọ́n tuntun ń wọlé o. Ẹ̀yin tẹ́ ń tà, ẹ máa gbáradì láti ṣe kí ni? Láti parí ìdókòwò tí ẹ̀ ń ṣe nípasẹ̀ títà tẹ́ ń bá lọ. Bẹ́ẹ̀ ni. Kí wá ní òkè tó wà ń bì, kí ló máa jẹ́? Kí ni òkè tó wà ń bì, kí ló máa jẹ́? Tàbá ní higher low ń bí, ta ní lower low ń bí? Kí ni òkè tó wà ń bì máa jẹ́?
Higher high.
Àmì la fẹ́ fi dáhùn sí. Kí ni òkè tó wà ń bì máa jẹ́?
Oh, high nìyẹn.
High ní, torí òkè alákọ̀ọ́kọ́ ta kọ́kọ́ rí ní.
Àkọ́kọ́ nìyẹn, yes.
So òkè alákọ̀ọ́kọ́ ni high. Ṣe rí? Eléyìí tó bá wá ń tẹ̀lé la máa tọ́ka sí fún wa pé ó ti wá ń ga ju ti tẹ̀yìn wá lọ. Abẹ́ bíi a máa tọ́ka sí pé a tuntun ń lọ sí òkè sí. Ṣe rí? Báyìí ni trend á ṣe máa yí lọ. Ṣe rí? Ní báyìí, a ti ṣe bullish market structure to bearish market structure, bearish market structure to bullish market structure. Ṣe rí? Yes. Now, ẹ jẹ́ ká sáré wo eléyìí tó wà ń sàlẹ̀ ń bí. Ṣe rí eléyìí tó wà ń sàlẹ̀ ń bí? Kò sí kankan tó wà spectacular nípa ẹ̀ tàbí kan tó lọ títí nípa ẹ̀. A rí i pé àwọn tí wọ́n rà, wọ́n sún ọjà lọ sí òkè. Ní àtìsàlẹ̀ ni wọ́n ti ń gbé ọjà lọ sí òkè. Ní àtìsàlẹ̀ láti máa ń rà. Ṣe rí pé a rà ní àti apá òkè? Ní àtìsàlẹ̀ láti máa ń rà. Kí la máa ń ṣe ní àti apá òkè? A máa ń ṣe títà ni. Ṣe rí? Títà nìyẹn. Ní àti apá òkè, a máa ń ṣe títà ni. Ṣe rí? Títà. Kí ni títà?
Ẹ máa rí i pé ìfigagbága ó wáyé ní àárín àwọn tí wọ́n ń rà àti àwọn tí wọ́n ń tà. Agbára àwọn tí wọ́n ń rà àti àwọn tí wọ́n ń tà ó dọ́gba. Eléyìí ni òyìnbó ń pè ní sideways market structure. Tá bá nìkan jẹ́ sideways, ó ń lọ sí ọ̀nà méjì. Tó bá níyàn jẹ́ lẹ́nu méjì, tó bá sọ A, á tún sọ B. Tí ó bá ní pé mo wà ní B, tẹ bá débẹ̀, ẹ̀ bá ń bì mí. Tó bá tún ní mo wà ń B, tẹ bá tún débẹ̀, ẹ̀ tún bá ń bì mí. Tó bá ní èèyàn jẹ́ ẹlẹ́nu méjì, bẹ́ẹ̀ ni sideways ni. Á lọ sí òkè, á lọ sí ìsàlẹ̀, ibi tí ó ń lọ kò tí ì yé, á máa ṣe ọ̀nà méjì. Bẹ́ẹ̀ ni àwọn olóyìnbó tún lè ní equilibrium, pé tí kan bá wà ní equilibrium, mo tún sọ fún wa pé balance, àwọn kan máa ní balance market structure, àwọn kan máa ní ranging, pé ó ń range, ìfigagbága ń wáyé, àwọn kan á ní sideways market structure. Now ẹ ká fún ní range, range, range market structure, market structure. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now ó ní. So mo ní mẹ́ta yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ máa ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn. Wọn kì í sọ̀rọ̀ nípa ẹlẹ́kẹta tó jẹ́ choppy. Àwọn míì máa wò pé kò pọn dandan kí a kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tàbí kò ní ìwúlò. Àwọn míì máa wò pé kò sí lára ẹ̀. Àwọn míì gan tiẹ̀ mọ̀. Ṣùgbọ́n ó pọn dandan kí a kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Ó wà ní ara ẹ̀. Mo ṣàlàyé fún wa ìdí tó yẹ ká fi mọ̀. Mo ní pé inú bíi gan ni àwọn akẹ́kọ̀ọ́ tàbí àwọn tí wọ́n ń ṣe káràkátà nínú ọjà forex, crypto, commodity, index ni, stocks lẹ́ ń ṣe ni. Mo ní irú market structure bẹ́lẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń sọ owó nù. Mo ṣàlàyé ẹ̀ fún wa. Mo ní pé tí a bá mẹ́nubà, a ní mọ̀rú market structure bẹ́lẹ̀ yìí. Nǹkan tí a bá mọ̀, báwo la ṣe fẹ́ mọ̀ bí a ṣe máa approach ẹ̀? Tí a bá mọ̀, a lè yé wa wípé irú eléyìí o, a lè trade ẹ̀. Tí a bá mọ̀, tí a bá ti rí ní orí chart wa, a lè tètè dá mọ̀, a lè tètè mọ̀ wípé a ní láti ṣe anything ní orí chart wa. A mọ̀ wípé yes, ọjà yìí ó ti dàrú, ó ti da gbọ́nmi sí òtó, ó ti da jàgídíjàgan. Ẹni tó bá wọnú jàgídíjàgan tàbí ibi tí àwọn méjì, mẹ́ta, mẹ́rin bá ti ń jà, ó ṣeé ṣe kí wọ́n la ìgò mọ́rí ẹ̀. Bẹ́ẹ̀ ni. So nírú ọjà bí eléyìí, à ṣe kí ni? A ra stand aside, a máa stay out of that market, a máa wò ó. Ìgbà tí ọjà bá ti wá farabalẹ̀ tán, tí ó bá ti mọ ibi tí ó ń lọ, ní ìgbà yẹn làwa sọ wípé a fẹ́ wọlé, a fẹ́ máa bá lọ síbi tó ń lọ. Now mo sọ fún wa pé ọjà tí ó mọ ibi tí ó ń lọ, òun ni bullish market structure àti bearish market structure. Eléyìí tó jẹ́ pé ìfigagbága ń wáyé, tó jẹ́ pé a sì lè trade, but gẹ́gẹ́ bí level tí a wà, ká ṣọ́ra fún, òun ni range market structure. Bẹ́ẹ̀ ni màá fi hàn wá bá ṣe lè máa trade range market structure. Tá a bá fẹ́ trade range market structure, ó ní bá ṣe máa ń trade ẹ̀. Now ṣẹ́rí ẹlẹ́kẹrin tí mò ń mẹ́nubà lọ ní choppy market structure. Ní báyìí, màá pa gbogbo bí rẹ, màá wá bẹ̀rẹ̀ nípa choppy àti range náà. Ẹ̀ka pa gbogbo eléyìí rẹ. Palẹ̀ rẹ. Ok, out. Yes, àwa gbé eléyìí, a gbé wá sí òkè ń bí. Eléyìí ni range. Màá wá ya àwòrán choppy market structure fún wa, fún àdó yẹ pé a àti ìdámọ̀ dáadáa tàbí tí a àti mọ ìyàtọ̀ ẹ̀, àjọmáṣe náà ni. Tí ọjà bá ń lọ sí òkè, bullish ni. Bẹ́ẹ̀ ni ó yẹ kó lọ fún wa ní kí ni higher high, ṣùgbọ́n kí lá ṣe? Kò ní débẹ̀, á wá sísàlẹ̀. Àtúwò pé ó tuntun lọ sísàlẹ̀ ni. Ó yẹ kó wá fún wa ní low, kí lá tún ṣe? Á lọ belé. Àtúwò pé ó ń lọ sókè, á padà wá. Àtúwò pé ó ń lọ ìsàlẹ̀ ni, á tún ṣe díẹ̀, á tún lọ, á padà wá. Wò pókè ìsàlẹ̀ ló ń lọ, á ṣe kí ni? Á tún fọ́ òkè yìí. Ṣẹ́rí, á tún range díẹ̀, á tún wò pé ó tún wọ range, Ó yẹ ká rà, á lọ díẹ̀, á tún padà wá, á tún wò pé à ṣó fẹ́ lọ ni, ó yá ìsà, á tún lọ sí òkè, ó tún lè débí, kó wá báyìí, kó tún lọ belé, kó tún lọ belé bẹ́ẹ̀ ni kó tún lọ, kó tún padà wá, kó tún lọ, kó padà wá, kó tún lọ, ká tún wò pé ó fẹ́ lọ, kó débí, kó tún wá padà wá, kó tún wá máa ṣe low. Ṣẹ́rí nírú ọjà àbílẹ̀ yìí, tá bá ní pé ká trade, a fẹ́ sanwó ná ni o, a fẹ́ sanwó ná ni o. Nírú ọjà àbílẹ̀ yìí, a lè ṣe trade ọ̀kan bí o. Ṣẹ́rí, a mọ ibi tó ń lọ. Ṣẹ́rí, nírú ọjà àbílẹ̀, a mọ ibi tó ń lọ pàtó. A lè sọ pé back tó báyìí ni ó ń lọ. Ṣẹ́rí pé ó ti dàrú báyìí. So nírú ọjà àbílẹ̀ yìí, tẹ́ bá lẹ fẹ́ trade ẹ̀, ẹ lè rí trade, because tẹ́ bá wo level tí ó wà ń bí, ẹ kí n lo colour mi. Tẹ́ bá wo eléyìí, ó take it out, ó tún padà wá, ó ṣe level kan bí, ó padà wá sísàlẹ̀, ó tún dé bí, ó padà sí òkè, ó tún lọ mú eléyìí, ó tún take it out, ó padà wá, kò tún dé bí, ó tún padà ṣe bẹ́ẹ̀ ni pé ó ń lọ sí òkè, ó tún padà wá, ó tún ṣe kí ni, ó tún mú bí, ó tún mú out. So irú market ìbílẹ̀, a lè trade ẹ̀. In fact, nígbà míì gan, eléyìí ó lè lọ kó tún jìn ju eléyìí tó wà níbí, kó wá belé. Ṣẹ́rí, irú eléyìí ẹ̀ lè trade ẹ̀. In fact, eléyìí lè wá belé, kí eléyìí kó wá belé, kó tẹ̀ lọ belé. So orúkọ belé, ẹ̀ lè trade ẹ̀. So shopping ní ẹ̀ lè trade ẹ̀, ẹ gbàgbé ń pa ẹ̀. Tó bá ti di pé ẹ lè mọ bí gan tí òkè ẹ wà, ẹ máa wò pé à range ní, ẹ rí pé ibìkan tó máa yẹ kí ni, tó tún máa ga sókè. Ẹ bá tún ní kẹ́ wò sàlẹ̀. So irú eléyìí, ẹ mú kúrò. Tàbí tẹ bá ti rí chart orí eléyìí, for now ẹ tí lè trade ẹ. Sọ fún wa pé advanced market structure ní. Now, ẹ ká wo range yìí. Sọ fún wa lẹ́ẹ̀kan pé range pé nígbà ṣe máa trade ẹ̀. Ṣe rí range tí market bá ń lọ bí eléyìí, tó ń lọ bí eléyìí, tó wáyá tàwa rí kan bí eléyìí, tàrí kan bí eléyìí. Now, tá bá fẹ́ trade ẹ̀, a máa wá láti máa ṣe rírà ní apá ìsàlẹ̀. Tí ó bá ti ń tà ní apá òkè, a ní ṣe títà. Ẹ máa rí pé market ṣe kí ni, òkè ni ó ń lọ, òkè ni ó ń lọ, òkè ni ó ń lọ. So tá bá wá ń trade ní àtàpá òkè bẹ́lẹ̀ yìí, kí là ń ṣe? À ń ṣe lòdì síbi gbogbo owó tó wà ní ọjà tó ń ṣàn sí. Ìlòdì ní, ìṣelòdì ní, ìṣelòdì ní. À ń bá trend jà. Ṣùgbọ́n láti lè trade irú range bẹ́lẹ̀, kí là máa ṣe? Ìsàlẹ̀ ní àti máa ṣe kí ni, tá a ti máa wá láti máa rà, láti máa wá láti máa rà. Ìsàlẹ̀ láti máa wá láti máa rà, torí pé at any time ọjà yìí lè ṣe kí ni, ó lè break out, kó tẹ̀síwájú, kó tún máa yẹ kí ni, kó tún máa lọ síbi tó ń lọ tẹ́lẹ̀. Àtúwá ní kó tó máa rí ibi eléyìí, ó tún ṣe kí ni, ó ń tẹ̀síwájú lọ nìyẹn. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So eléyìí bá ṣe máa ń trade range, because ẹ máa wò pé à range yìí, bọ́lá yìí fẹ́ mọ̀ wípé òkè ní ká ti trade ẹ̀ tàbí ìsàlẹ̀. Ṣe rí ibi tí gbogbo owó tí ó wà ní ọjà tó bá ń ṣàn sí? Ṣe rí direction yẹn lẹ máa trade range yẹn sí. Now, ẹ ká wo range tó jẹ́ wípé apá ìsàlẹ̀ ni ó wà, tí ò sí ní apá òkè. Now, ẹ ká sọ wípé bóyá market ń lọ belé yìí, bearish ni, bearish ni. Pàtó wá yá, ló wá bẹ̀rẹ̀ sí ṣe range belé, tó ń ṣe range belé. Now, ibi tá a ti máa wá Láti máa trade ní apá abo? Ta ló lè sọ fún mi? Kí lẹ sọ?
Apá láti òkè láti máa wá bí tá a máa ti
Kí nìdí tẹ́ fi mú apá òkè?
Torí pé a fẹ́ against the trend.
Ẹ ṣe, a fẹ́ against the trend. So apá òkè yìí ni a ti máa wá láti máa ṣe títà. Ìsàlẹ̀ yìí a ní ṣe, because tá bá ní ká rà ní apá ìsàlẹ̀, a ti ń ṣe lòdì sí trend. Now, apá òkè yìí láti máa wá láti máa tà, apá òkè yìí ni a ti máa wá láti máa ṣe títà, torí at any time ó lè break sísàlẹ̀. Tí ó bá break, yẹn túmọ̀ sí pé ó ti fẹ́ ṣe kí ni, ó ń tẹ̀síwájú lọ síbi tó ń lọ tẹ́lẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí ó ṣe wà nìyẹn. Now, mo ti fi
Sir.
Ìbéèrè wà?
Bẹ́ẹ̀ni, but ṣebí ranging market nìyẹn? Mo rò pé sọ pé àní máa trade ẹ̀.
Mo ní for now ẹ tí lè trade ẹ. Mo ní bọ̀ mo fẹ́ fi hàn yín bọ́n ṣe máa ń ṣe. But mo ní pé for now ẹ má tí ì ṣe, but mo kàn fẹ́ fi hàn yín ni, mo kàn fẹ́ fi hàn yín ni, torí nígbà míì ó lè jáde ní àárín trend tó ń lọ sí ìsàlẹ̀. Náà fún àpẹẹrẹ, ẹ ká sọ pé bóyá ó jáde belé yìí. Nígbà tó wá jáde, ẹ trade bíi nígbà tí market yẹn tó wá ṣe kí ni, tó wá break bí eléyìí, kí lẹ máa ṣe? Ẹ wá ṣe kí ni? Ẹ continue láti máa trade bí lọ síbi tó ń lọ, torí nígbà míì range lè jáde nínú bearish tàbí bullish. Èmi ń ṣàlàyé fún yín ni pé kò ní rọrùn kó kàn máa lọ tóóró bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí bullish, tàbí kó kàn máa lọ straight gẹ́gẹ́ bí bearish. Ìgbà míì range lè jáde nínú ẹ̀, ẹ lè jáde. Tó bá tún parí range ẹ̀ tó tún lọ, ẹ lè tẹ̀lé. But àwa tá a bá wò ó pé òkè a fẹ́ kópa, the only way tá a fi kópa ni pé apá òkè ní ká ti máa trade ẹ̀. Ìyẹn ní bearish market structure. Tí a bá fẹ́ trade ẹ̀, tó bá ti break, àádúró kó ṣe kí ni, kó retest, kó continue lọ sísàlẹ̀. A sì máa ṣàlàyé nípa break and retest. So for now, ẹ tí ní láti trade ẹ̀. Ẹ kọ́kọ́ master bullish market structure àti bearish market structure no. Now, ẹ ká wo trend tí a yà ní ẹ̀kan, ẹ ká wò padà. A ti ṣàlàyé nípa bullish àti bearish àti range àti choppy. Now, ẹ ká sá lọ wo example ibi tí bullish tó ti yí sí bearish, níbi tí bearish tó ti yí sí bullish. Àtúwá example ibi tí bullish tó ti ń lọ, tó ti mú range dání ní àárín, tó tún fi continue síwájú, àti ibi tí bearish tó ti ń lọ sísàlẹ̀, tó ti mú range dání ní àárín, tó tún fi tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀. Ẹ ká lọ wá àpẹẹrẹ examples ní orí chart wa. Ta lè sọ fún mi irú structure tí a ní níbí yìí ní àti ní gbogbo bíi? Ta sọ fún mi structure ta ní níbí yìí?
Choppy market.
Ẹ ṣe sọ̀rọ̀ eléyìí, ẹ ṣe kí ni, ẹ gbàgbé ẹ, ẹ lè trade ẹ. Now, ẹ wo ilé tẹ̀lé trade. Tẹ bá wò ń bí, ṣe rí àwa sísàlẹ̀, àwa ọbẹ̀lẹ̀ àwa, ṣe rí bó ṣe ń lọ, ṣe rí bó ṣe ń lọ, ṣe rí bó ṣe ń lọ, ṣe rí bó ṣe yí sí òkè, ṣe rí, ṣe rí bó ṣe yí sí òkè, ṣe rí, ṣe rí. Ìgbà tó yá, ó di choppy. Ó tún sọ fún wa pé ó fẹ́ máa lọ sí òkè báyìí.
Tẹ́ bá wo trend yìí, bí mo ṣe yà bóyá straight yẹn ní ẹ̀kan, kò straight bẹ́ẹ̀. Tá bá gbé jáde, ṣe bó ṣe rí. Tá bá dá padà síbẹ̀, ṣe rí. Ní apá òsì wa ń bí, ṣe bó ṣe ń bọ̀ nísàlẹ̀, bearish, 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 bearish. Gbà tó yá, kí ló ṣe? Ó sì ṣe low high ń bí, ó ṣe higher low ń bí, ó yá, ó ṣe high, higher high, higher low, higher high, higher low. Ṣe rí? Higher high, higher low, higher high. Ó take low bí out, ó ṣe equal lows. Kí ló wá ń ṣe? Ó wá tó wá lọ ṣe higher high, ó tó wá ṣe lower low. Ṣe rí? Ó ti wá dàrú. So ìyẹn sọ fún wa pé bullish market structure ó lè wọ choppy náà. Ṣe rí bó ṣe wọ choppy ń bí? Bearish market structure náà ó lè wọ choppy náà. Kò ṣe range nìkan ni wọ́n lè wọ̀. Now, tí n bá wá sọ fún yín nípa choppy market structure, ṣé wọn pé ẹ̀ nímọ̀ kan tó ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀lẹ́dẹ̀dọ̀ máa trade tẹ́ ẹ̀dẹ̀ nímọ̀ wípé àsìkò tó wà ń bí kò yẹ kẹ́ ṣe kankan mọ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ìdí tí àwọn trader míì tí wọ́n fi ń parun yẹn, torí pé wọn ò mọ̀ kan tí choppy structure jẹ́. Choppy sọ fún wa pé kò sí trade mọ́nú ọjà, lọ sinmi, èrè tí ó ní dáàbòbò, jáde lọ sùn, lọ máa wo bọ́ọ̀, lọ máa wo sinimá, lọ spend time pẹ̀lú family ẹ, lọ ṣe business ẹ. Bẹ́ẹ̀ ni, kò sí trade, kò sí ọjà, ọjà ò da lọ́wọ́lọ́wọ́ tàbí ní àsìkò tí ó ti jáde. Ṣẹ́rí bí ó ṣe wà nìyẹn. So bearish sí bullish sí choppy, òun ni a wò ń bí. Níbi bíi ó bọ́ sí choppy, níbí bearish ni. Ní bíbí yìí, kí ni? Bullish ni. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Bearish ni níbí, bullish ni níbí, choppy ni níbí. Ẹ ká tẹ̀síwájú. Ṣẹ̀rí lè bullish ni ní àti bearish. Ṣẹ̀rí bó ṣe ń lọ bearish, tó wá lọ ṣe míì, ó bọ́ sí bullish, ó ṣe equal lows, tó wá ṣe another bearish. Now, a sọ̀rọ̀ nípa nǹkan tá ń pè ní equal lows, torí ẹ̀ máa gbọ́ tí mo sọ pé equal lows. Ṣẹ́rí ní àti bearish lọ sí bullish padà. Ṣẹ́rí bearish nǹkan sì tẹ̀síwájú láti bí. Now, a ti mọ àwọn bearish àti bullish àti choppy. Now, ẹ ká lọ wo eléyìí tó jẹ́ pé, ok, ẹ sá lọ wo ọ̀kan bí iná. Tẹ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé a ní nǹkan tá ń pè ní equal highs and equal lows. Tí kan bá lọ belé, tó ṣe belé, tó padà wá belé. Now, ṣẹ̀rí òkè tó wà níbí là ń pè ní equal lows. Equal sọ fún wa pé òkè tó wà níbí ó dọ́gba pẹ̀lú òkè tó wà níbí. Òun là ń pè ní equal highs. Equal highs ní equal highs, sorry, equal highs ní, kò ṣe equal lows, equal high. Highs, òkè méjì ni a ní, highs plural. Tí market yẹn tó bá bounce, bounce ní pé tó bá tẹ̀síwájú ní àti bí lọ sí òkè, a tún ní nǹkan tá ń pè ní equal lows ní ìsàlẹ̀. Low kan ní, low kan ní, àwa pè ní kíni? Equal lows. Ṣẹ́rí equal highs, equal lows. Òkè yìí dọ́gba, ìsàlẹ̀ yìí náà dọ́gba. Òun là ń pè ní equal highs àti equal lows. So nígbà míì, ọjà lè ṣe irú kan belé. Fún àpẹẹrẹ, tọ́jà bá ń bọ̀ belé, tó ń bullish bọ̀, tó yá, ó lè fún wa ní equal highs lórí pé ó máa tẹ̀síwájú níbi tó ń lọ. Ṣe bẹ́ẹ̀ pa tí ń bọ́ sí àwọn ilé tí ò simple mọ́. Tẹ́ bá rántí lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé Market tó bá ń lọ bullish, mo ní a máa lọ belé yìí, a máa lọ belé yìí. Kò ń ṣe ògbẹ̀lá máa lọ belé tá simple. Nígbà míì ó lè ṣe equal highs, kó wá belé yìí, kó tẹ̀síwájú, kó máa lọ. Ká fi ṣe lé iná, ká ti máa ti gbèrè lé level yẹn. Ṣáwa ní pé higher high, higher higher níbí ni? No, ibi máa jẹ́ higher high, but táwa ti lè wá ní òkè míì tó tún balance mọ́ high tó wà níbí, eléyìí wà ní jẹ́ higher high mọ́, méjì á jẹ́ equal highs. Bíbí higher low, tá bá ti wá ní low míì tó tún wá bára mu mọ́ higher low tó wà níbí, à ní pè ní higher low mọ́, àwa ní equal lows. Now, ṣẹ́rí, tá a bá ń ṣàtúpalẹ̀ nínú market, ó ṣe ṣe kẹ́ á máa rí pé wọ́n kọ kìíní yẹn pé instead of máa fi kọ higher low, wọ́n lè shorten ẹ̀ sí HL. Àkọ́ pé ni o. So ẹ̀ á máa wò pé àkítú wá ní HL, higher low ni wọn kọ́ pé ni. Bíbí máa jẹ́ low, wọn kọ́ pé. Bíbí máa jẹ́ high, wọn kọ́ pé. Òkè máa jẹ́ kí ni? HH, higher high, wọn kọ́ pé ni o. So ẹ̀ máa yẹ kán máa wò pé à wọn kọ́ wa ní HL, torí ó ti ṣẹlẹ̀ rí nígbà kan tẹ́yìn kan ní à mò ń rí kan tó ń pè ní HH ní orí ní online, mò ń rí HL kẹjọ, kí ni ìtumọ̀ ẹ̀ kọ́ wa ní HH? Wọn abbreviate ẹ̀ ni o. Ṣẹ̀wárí ilé tó wà ń bí higher high ni, but tó bá ti lè dọ́gba tó sí ilé tó wà ájú ẹ̀, àádà kan tá pè ní equal high, àfi ṣe EQH. EQH, ṣẹ̀rí EQH sọ fún wa pé E yẹn ni equal, E àti Q yẹn ni equal. A mú first two letters tàbí alphabet tí ó wà ní equal, a wá so mọ́ the first alphabet tí ó wà ní high, equal highs, highs plural ni. So a mú EQ àti H àsopapọ̀, a fi ṣe EQH. Now, tá a lè sọ fún mi nǹkan tá máa pé equal lows tó wà ní bàlá ṣe máa kọ, equal lows tó wà ní bàlá ṣe máa kọ, tẹ́ bá fẹ́ abbreviate ẹ̀?
EQL.
Ẹ ṣe, EQL, EQL. So tẹ́ bá lọ rí EQL, ẹ máa gbà wọ́n kọ́ wa ní QL, èwo tún ní EQL? Ṣé strategy mi tún ní? Equal lows ni o. So èdè tó wà ń bí a jẹ́ kí ni? Mi ò mo fẹ́ lómi nínú kíláàsì yìí. Mr. Anthony ti ń dáhùn question ní àtàárọ̀, àwọn nìkan kan ló wà ní kíláàsì. Mo fẹ́ kẹ́ lómi, kí ọkùnrin mi dáhùn. Kí ni òkè tó wà ń bí máa jẹ́? Kí ni òkè tí ó wà ń bí máa jẹ́? Kíní kan wà ní ìwà mi ò tí bá ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́, tí má ti ń béèrè question, tí má ti di pé àwọn tí wọ́n fi bẹ́ẹ̀ máa ń dáhùn question nu class, mo máa ń yọ wọ́n o, because bí wọ́n ṣe wà nu class, presence wọn a feel ẹ̀, wọ́n add value sí class, so wọn ò ní reason àti wà ní class, because live class ni, a jọ ń sọ̀rọ̀ ni. Bí mo ṣe ń sọ, ẹ̀ ń gbọ́. Ó yẹ kí n máa bí yín ní ìbéèrè kẹ́ máa dáhùn, kẹ́yìn náà kẹ́ máa bí mí ìbéèrè kí n máa dáhùn. Láti sọ pé live class, kò ṣe bóyá a lè record fídíò, kò ṣe bóyá mi ò lè ṣe fídíò kí n kàn jù sílẹ̀ kí ní kẹ́ lọ wò ó, but yìí tá a fi ṣe ní live ni pé so that a lè máa béèrè ìbéèrè, a lè máa béèrè question, a lè máa fi dáhùn sí lẹ́sẹ̀kẹsẹ̀. And then ìyẹn ni mo rò pé ó dájú láti lè kọ́ kan, especially kan tá à ń sọ bí tó yẹ pé ó wà mọ́, a lè sọ wípé ó wà complex but ó wà complicated, ó simple, kò dẹ̀ too simple. So ara ọ̀nà tá a lè gbà ni pé kájọ máa sọ̀rọ̀, kó wà interactive class, kó jẹ́ interactive class. But kí wá ní àǹfààní wípé mo wá ń bi wá ní ìbéèrè, a kàn dákẹ́, kò sí lè ta lè dáhùn. Àwọn díẹ̀, àwọn èèyàn bíi méjì mẹ́ta ló tí ó wà ní class ni wọ́n dáhùn, tó yẹ pé a dẹ̀ pọ̀ ju eléyìí lọ. Ìyẹn túmọ̀ sí pé àwọn tí wọ́n dáhùn yẹn, àwọn nìkan ni wọ́n wà qualified àti wà ní class, because nǹkan méjì ni ó máa ń ṣẹlẹ̀ tí akẹ́kọ̀ọ́ ò bá fi dáhùn sí ìbéèrè. Number one, nǹkan tá à ń ṣe kò ní interest.
So èèyàn tí ó bá ní interest nǹkan tá à ń ṣe bí, tí ò ní, tí ò jọ lójú tàbí tí ò nífẹ̀ẹ́ sí, ká kúkú yọ kúrò, ká mọ̀ pé ká mọ̀ àwọn tó kù. Number two ni pé nǹkan tá à ń béèrè lọ́wọ́ ẹ̀ kò mọ̀. So tí ò bá mọ̀, kí wàá láǹfààní pé ó kàn ń tẹ̀lé wa lọ? Kò wúlò, ká kú yọ kúrò. So ẹ jọ̀ọ́, àwọn ìbéèrè tí a bá mọ̀, tí a bá béèrè, ẹ fi dáhùn sí. Eléyìí tí ẹ bá mọ̀, ẹ fi dáhùn sí, à á correct wa. Kò sí ìtìjú ń bí. Mo mọ̀ wípé kò séèyàn tó wọlé sí kíláàsì báyìí ní ọ̀fẹ́, gbogbo wa la sanwó. Kí wá lè àǹfààní pé a sanwó kan tá a wá sanwó fún, àárí kankan gain, àmọ̀ kankan nú ẹ̀? A sanwó fún kan, wọ́n béèrè ìbéèrè, a lè dáhùn. Kí wá ní àǹfààní? Just waste of money. Yes, irú ẹni bẹ́ẹ̀ kó kúkú fowó ẹ̀ ra bàtà tàbí aṣọ. Ṣé kò pay? Ó pay now, because at the end of our 4 months, tí a bá lè tọ́ka sí pé kan báyìí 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 ni mo mọ̀, tí a bá dẹ̀ ń bi wá ní ìbéèrè tí a bá dáhùn, báwo mo ṣe fẹ́ mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ kí lè ká lè bu òróró ìtùlára sí? Báwo ni a ṣe fẹ́ mọ̀? So màá believe pé irú ẹni bẹ́ẹ̀ kò ní interest, kò dẹ̀ fẹ́ mọ̀, kò dẹ̀ care, because owó ẹ̀ ni ó san. Yes, owó ẹ̀ ni ó san, mi ò lè ná wọ́n bá lọ̀rọ̀ tí mo lè sọ. But in my own class, tí n bá ní èèyàn tó wà ní kíláàsì mi, ìbá tẹ̀ san $1 million, tí ò bá respond, màá yọ kúrò. Ó lè lọ máa wo fídíò yẹn after the class, màá yọ kúrò. Yes, we have to be disciplined here and be determined, ká wà focused. Yes, ẹ ṣe. So òkè tó wà níbí máa jẹ́ higher high because à ń tẹ̀síwájú. Eléyìí tó wà níbí máa jẹ́ higher low because à ń tẹ̀síwájú. So bí ó ṣe wà ní tí downtrend náà, ẹ ká sáré wò náà. Tí market bá ń lọ bí eléyìí, tó ń lọ bí eléyìí, ní ìgbà míì ó lè pause díẹ̀ kó fún wa ní nǹkan tó máa rí bí eléyìí, kó tó wá máa lọ, kó tó wá máa lọ. So irú òkè bí eléyìí, equal high ni bíbí, equal low ni. EQH ní òkè, EQL ní ìsàlẹ̀. Eléyìí máa jẹ́ lower low, eléyìí máa jẹ́ lower high. So market náà lè máa rìn bí eléyìí lọ, kó pause ní àárín, kó ṣe kí ni, kó tún tẹ̀síwájú. Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn bí ṣe wà nìyẹn. Ní ìgbà míì, àárín lè máa pause ìbílẹ̀, kó fún wa ní kan tó yẹ pé a lè sọ pàtó kan tó form ń bẹ̀, gẹ́gẹ́ bí choppy tí mo sọ lẹ́ẹ̀kan wípé tí market bá ń lọ bí eléyìí, tó ń lọ bí eléyìí, tó ń lọ bí eléyìí, orí ẹ lè sáré dàrú ń bí, tó ṣe máa lọ. Now, tẹ bá wò kan tó ṣẹlẹ̀ ń bí báyìí, ẹ rí i pé lónìí a lè pe bí ní equal highs, ó ga jùlọ. A tún lè pe bí ní equal lows, kò wá sí level kankan mọ́. Ṣe pé bí bíbá ẹ̀ ó dàrú? A ní low ń bí, lower low ń bí, a ní lower high ń bí, ó break ẹ̀ ń bí high. A rò bóyá ń lọ sí òkè, kí ló ṣe? Kò tún débẹ̀, ó tún wá lọ ṣe lower high, ó tún wá padà wá. A tún rí higher low ń bí, a rí bíbí pé higher high, higher high ní, higher low ní, no, yes, low high ní, first high wà ní. A tún wá rí higher low ń bí tó ga. Tá bá wo bí sí bí sẹ́yìn, a lè sọ pé bí higher high, ká fi bí ṣe higher, ká fi bí ṣe high, ká fi bí ṣe higher high. High ní bíbí ga ju bí lọ, higher high ní. Now, bíbí ga sí òkè ju bí lọ, higher low. Ok, ó yá, tẹ̀síwájú, kò lọ. Kí ló ṣe? Ó tún tẹ̀ padà síwájú sísàlẹ̀. Now, nǹkan tó ṣẹlẹ̀ ń bí òun ni example tí mo sọ pé choppy market structure ni. Ṣẹ́rí? So a lè rí choppy náà nínú market tó ń trend lọ sísàlẹ̀. Mo fi example ẹ̀ràn wa lẹ́kan nínú chart. So nínú bullish market structure náà, a lè rí choppy náà. Ẹ jọ̀ọ́, how many minutes in class wa kù?
10.
Okay.
10.
Ṣe rí? Tẹ̀bá òkọ̀ ta rí ń bí báyìí, a break bí, a wá ṣe low. Tá bá rò mọ́ bí, ó ti da lower low. Bíbí máa jẹ́ low wa, lower low wa ní. Tá bá wo bí, Low high ni, kò ga tó bí àpòkè. Market lọ ìsàlẹ̀, kí ló tún ṣe? Ó tún wá break ẹ̀ ń bí, ó fún wa ní high wa, tó wá fún wa ní higher low ń bí. So kò tó ṣẹlẹ̀ ń bí báyìí bí choppy ni. So a máa tẹ̀síwájú bí market change ní àti bullish lọ sí bearish, ní àti bearish lọ sí bullish. But ẹ ká sáré tàn mọ́lẹ̀ sí kí ló di pé àlóye kan tàbí ṣe next class. Now, bullish market structure ní ṣe rí tẹ́bá ọkọ̀ tó ṣẹlẹ̀ ń bí, market fún wa ní equal lows, ó fún wa ní low high ń bí, ó fún wa ní high ń bí, ó fún wa ní higher high ń bí, ó fún wa ní higher low ń bí, ó bọ́ sísàlẹ̀. Now, a ní level kan bí. Now, the first level tá a kọ́ break ń bí, òun ni bíbí tá à ń pè ní one yẹn, higher low tá a kọ́ níbí. Now, higher low ẹlẹ́kẹ̀ẹ́ tá break, òun ni bí two. Now, ó ní orúkọ tá à ń pè bí, ó ní orúkọ tá à ń pè bí. Now, a ti ń wọnú ẹ̀ lọ o. Eléyìí là ń pè ní MSS, market structure shift. Màá kọ́ pé màá kọ́ kún market structure shift, òun ni a shorten sí MSS. Ṣẹwárí lè tó wá ń sàlẹ̀ ni à ń pè ní choke. Tábánìkan jẹ́ choke, change of character. Ṣẹ́rí, a máa sọ nínú kíláàsì wa tí ó ń bọ̀. Ẹ kí sáré tàn mọ́lẹ̀ díẹ̀ sí eléyìí sọ fún wa pé kíní ṣe kíní níbi ìgbà tí market break ń bí. Ẹ ká lọ pupa. Nígbà tí market break ń bí, pé a fọ́ higher low tí a ní níbi tí ó ṣẹlẹ̀ rí, òun ni market structure shift. Ó sọ fún wa pé ọjà tí ń ṣe lòdì sí bí ó ṣe ń hùwà sí tẹ́lẹ̀. Tá bá ti wá break second level bí, pé bí làá kọ́ break, tá bá ti wá fọ́ bíbí, tá fọ́ ń bí, ọjà ti ṣe lòdì tán sí bó ṣe ń lọ. Eléyìí ni pé ọjà tí ń hùwà sí, ó ti ń hùwà sí. Eléyìí ni ọjà ti ṣe ìlòdì sí bí ó ṣe ń lọ. So tá bá ní èèyàn tí ń hùwà, fún àpẹẹrẹ èèyàn tí ò kí ń parọ́ tẹ́lẹ̀, tá wá ti wá ń rí àwọn àpẹẹrẹ bí irọ́ nínú ọ̀rọ̀ ẹ̀, èèyàn tó jẹ́ pé ó wà hard working tẹ́lẹ̀, àwa rí pé ó ti ń ṣe ìmẹ́lẹ́, ó ti ń jẹ́ ọ̀lẹ, àti pé a lè wá pé ká advice ẹ̀ pé à ó ní ìwà kan tí mo ti ń ṣe àkíyèsí o, ìwà yìí lè ba èèyàn dáadáa tí ó jẹ́, ó lè bàjẹ́ o, ṣọ́ra o, àwọn ọ̀rẹ́ tó ń bá rìn wọ́n lè corrupt ẹ, ṣọ́ra fún wọn o. Ìyẹn túmọ̀ sí pé irú èèyàn bẹ́ẹ̀ kò tí ì dá èèyàn burúkú tán tàbí kò tí ì yíwà padà tán, ṣùgbọ́n ó ti ń hùwà díẹ̀ díẹ̀ díẹ̀. But tíru ẹni bẹ́ẹ̀ tí ò bá wá gbọ́ instruction, Yorùbá ní ajá tó bá fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. So tó bá ti wá sọnù tán, òun là á pè ní pé ó ti change, ìwà ẹ̀ ti change pátápátá, ó ti wá da change of character. So èèyàn tí a bá sọ̀rọ̀, ó sì lè yíwà padà, ó sì lè yíwà padà kíákíá. Òun fúnra ẹ̀gán lè má mọ̀ wípé ó ti ń ṣe, ó ti ń copy, ó ti ń hùwà tí ò da, ó lè má mọ̀. Ṣùgbọ́n tá bá pe àkíyèsí ẹ̀ sí, á mọ̀ pé àìkọ́ tí mo ṣe yóò dẹ̀ da. But ajá tó bá fẹ́ sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tí ò bá wá gbọ́, tó bá ti wá ń wà ń lọ, á wá da character, á wá da ìwà ẹ̀. Gẹ́gẹ́ bí olóyìnbó sọ, Àwọn kan máa ní first, ṣé first attempt kìíní kan error, then after the error it become a mistake, then it become a habit. Ṣé first error is a mistake, then ṣé second error is it a character or ní mo ṣe máa sọ òyìnbó yẹn, mi rántí mọ́. Mo ṣàwọn pé error, mistake, habit, character bẹ́ẹ̀ yẹn, ìyẹn túmọ̀ sí pé tẹ́ni ẹ̀ bá ṣe ń hùwà yẹn lọ, a máa fi hàn pé character ẹ̀ ó ti wá da ìwà ẹ̀, ó ti wá wọnú ẹ̀jẹ̀. So nígbà míì, èèyàn tó yẹ pé ó ti ń wà tí ó tó ti wọnú ẹ̀jẹ̀, tó ti da ìwà ẹ̀, òun náà lè change o, but ó máa take time kọjá ẹni tó jẹ́ pé ó ẹ̀ṣẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀. So níbí yìí.